Ṣọjọ́ ìbí ni mo ṣe wá o, Àdìsá ní ṣọjọ́ ìbí ni mo ṣe wá. Olówó orí tó sì ní ṣọjọ́ ìbí ni mo ṣe wá. Aládìsá ní ṣọjọ́ ìbí ni mo ṣe wá. Bàtà akéwì ń ró kúlékúlé o, bàtà ọmọ lọ́jọ́ ìbí ń ró kábọ̀kábọ̀. Aládìsá ní ṣọjọ́ ìbí ni mo ṣe wá. Olúwaṣèyí ọ̀dọ́mọdé akéwì ọmọ olóyè mẹ̀kùn, bójúmọ́ bá ti mọ́ máa jú bàbá bá mi ò nìkan gbọ́mọ rẹ̀ níjà. Ọba tó fún mi lóhùn tí mo fi ń kọrin, alápá kábíkábí, jìgbìnì jìgbìnì bí àtẹlẹ̀kẹ̀. Onílọ́jọ́ náà pé tí Fárọ́tádé Adéníyì Àdìsá tó ń ṣọjọ́ ìbí. Àdìsá ooo, ó ti ṣọdún èyí, kórí jẹ́ oṣù ẹ̀mí ìmọ̀. Ibi gíga gíga là ń bọ́jọ́ Aládìsá, ibi gíga gíga láti máa bá ọ. Ìwọ onírẹ̀lẹ̀, onírẹ̀lẹ̀ láíláí, ó sì máa ga sí ire o. Ire ní gúúsù, ire níwọ̀ oòrùn, ire nílà oòrùn yóò fi lé Aládìsá mi ọ̀wọ́n ṣe bùgbé. Gbogbo nǹkan tó o bá ti ń dáwọ́lé á máa yọrí sí rere. Ìyàwó rẹ̀ ló rán mi wá o, ó ní kí n ká dé orí òun, ó ní kí n kí ọkàn òun pé ogún ọdún o, Àdìsá, òkú ìyèdún, kórí jẹ́ oṣù ẹ̀mí sí. Lílọ bíbọ̀ rẹ̀ ò wá ní bọ́mọ aráyé nú o. Gbà mí láyè kí n kí ọ lóríkì rẹ. Àdìsá ọmọ gbàjà o, ajíbọ̀rọ̀ bá gbàjà. Òkè Àlàkẹ́ ọmọ ajẹ́ bí ọ̀rọ̀ yọ̀. Òkè Àlàkẹ́ ọmọ wòyíra kó má bàa ra gbákígbá, igbákígbá ní kẹ̀kẹ́ ń sọ. Ọmọ wòyíra kó má bàa rẹ ẹrùkẹrù, ẹrùkẹrù abilala lẹ́nu. Àdìsá ọ̀gán, ẹ má fi lọ, ìwọ lọmọ má fi lọ, mo mèsì ọ̀rọ̀ rẹ̀. Ọmọ má fi nù mí, mo mọ̀ ọ́ jẹ. Ẹni rìn tọgbọ́n tọgbọ́n, afọgbọ́n tó ní jagun. Bẹ́ẹ̀ ni ìwọ larẹwà lókùnrin alárìngbọ́n. Bẹ́ẹ̀ ni bí lámilámi bá ń porí ènìyàn níbi, kó má ṣe porí Aládìsá níbi, kí lámilámi má bàa láró. Ṣe bí wọn lọmọ òkè igbó nílùú Oǹdó? Bẹ́ẹ̀ ni ẹ̀yin lọmọ olókè kan àríjó, ẹ̀yin lọmọ olókè kan àríyọ̀. Ìran bàbá yín lọmọ afẹsọ́ṣẹ́, ọmọ àfojoojúmọ́ dára bí ẹ̀gbin ni wọ́n kìran àwọn bàbá tó bí ọlọ́mọ. Béwúrẹ́ bá burẹ́wà, wọ́n á fi rúbọ, torí kò sẹ́ni tó burẹ́wà nílé bàbá tó bí ọlọ́mọ. Bágùntàn ló burẹ́wà, wọ́n á fi rúbọ. Bó ṣe dídé èèyàn ló burẹ́wà, wọ́n á rán lọ sójú ogun. Ogun òjàrí kọjá lókè igbó, torí ìran bàbá yín ni ajagun ṣẹ́gun. Okú ọdún o, okú ìyèdún, ó ti ṣọdún èyí. Olówó orí Olúwa tó sì kórí jẹ́ oṣù ẹ̀mí lọ. Mò ń lọlé bàbá tó bí mi nílùú Àkúrẹ́.